Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti fìdí ẹ̀ múlẹ̀ pé bó tilẹ̀ jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko orílẹ̀-èdè yìí kò sọ̀rọ̀ síta tàbí pariwo lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n tí a fìdí ẹ̀ múlẹ̀ pé bàbá ìyún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó gbé ìgbésẹ̀ lábẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún láti yanjú ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ tó di ariwo ńlá nínú ọ̀sẹ̀ tó kọjá yìí, èèyàn láàrin mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, Nyesom Ezenwo Wike, àti ọkùnrin sójà kan tó ń jẹ́ Ma Yerima. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ní ariwo ńlá sọ lórí ẹ̀rọ ayélujára, èyí tó di nǹkan tí gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n ń gbà mọ́ra wọn lọ́wọ́ bí ẹni gba ìgbà ọtí, nígbà tí mínísítà Wike tó gba orí ilẹ̀ kan lọ ní ìlú Àbújá, níbi tó ti ní ajagunfẹ̀yìntì sójà kan ìní ó ní ilẹ̀ náà, tó sì jẹ́ pé ọ̀nà àìtọ́ inú gbà gba ilẹ̀ ọ̀hún láì sanwó àti àwọn láì gba àwọn ìwé tó yẹ lọ́dọ̀ ìjọba. Eléyìí ló jẹ́ kí Wike kó kó àwọn òṣìṣẹ́ àti àwọn ẹ̀ṣọ́ ààbò lọ síbẹ̀, nígbà tí wọ́n ní àwọn sójà àwọn ò jẹ́ káwọn òṣìṣẹ́ ìjọba ìlú Àbújá kí wọ́n wọbẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀, níṣẹ́ ni sójà Ma Yerima tó wà níbẹ̀ náà kó má tún jẹ́ kí Wike kó wọlé. Pẹ̀lú bí Wike sì ṣe ń bu tó ọkùnrin náà, níṣẹ́ ló sì dúró ṣìgìdì tó dúró gbayin, tó jẹ́ kó dímọ̀ pé àṣẹ látòkè, ìyún order from above, ìlò ń tẹ̀lé. Àṣẹ tọpa fóun ni pé òun ò gbọ́dọ̀ jẹ́ kẹ́nikẹ́ni kó wọ orí ilẹ̀ náà, tó sì jẹ́ pé pẹ̀lú bí Wike bó ṣe sọ̀rọ̀ sí sójà náà tó tún pariwo tó, kò lórí ilẹ̀ ọ̀hún wọ̀, tó sì padà kúrò níbẹ̀. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá táwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, tó sì pín àwọn èèyàn sí méjì, nítorí pé báwọn kan bá ṣe ń kan sára sí Wike wípé n tó ṣe ó lẹ́tọ̀ọ́, àti wípé bó ṣe lọ síbẹ̀ tó gbéná wojú sójà náà ló dáa, nítorí pé kò sẹ́ni tó kọjá òfin, ní làwọn kan ń kan sára sí sójà náà wípé bí ó ṣe fi pẹ̀lẹ́kùtù bá Wike sọ̀rọ̀ láì bá jà, tó sì dúró tí ò gbọ́ nǹkan tí Wike sọ, wípé ilé ìfihàn pé ojúlówó ọmọ ogun tó mọ nǹkan tó ń ṣe ni. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló máa dá sí ọ̀rọ̀ náà tó fi yanjú ẹ̀ lábẹ́lẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bó tiẹ̀ jẹ́ pé Tinubu sọ̀rọ̀ síta tàbí kó ní káwọn agbẹnusọ ẹ̀ fọ̀rọ̀ síta, ṣùgbọ́n a gbọ́ pé òun ló pe àwọn ọ̀tún àtòsí. A gbọ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló gbé ìgbésẹ̀ tí ó pe Wike pé kí wọ́n má ṣe gba ilẹ̀ ajagunfẹ̀yìntì náà tó jẹ́ ọ̀gá ológun orí òfurufú, ìyún Chief of Air Staff lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, ìyún ajagunfẹ̀yìntì Gambo. Òun gan òun ni a gbọ́ wípé ó ní ilẹ̀ náà, tá a sì gbọ́ pé Tinubu ló dá sí pé kí Wike kókó gbogbo àwọn katakata tó fẹ́ lò láti fi wó ilẹ̀ tàbí dúkìá tó bá wà lórí ilẹ̀ náà kúrò. Èyí tí Wike tó gbọ́. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Tinubu ṣèwádìí, ó sì rí i pé bí àwọn bóun bá gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀, pẹ̀lú bí awuyewuye ìdìtẹ̀gbàjọba bó ṣe ń lọ, tóun tún wá lọ ń ṣe tó tako àwọn ológun, pàápàá lórí bó ṣe jẹ́ pé bí Wike ṣe ń pariwo mọ́ sójà tó wà nínú aṣọ sójà kò dára tó, tó sì jẹ́ pé òun ní olórí apàṣẹ gbogbo àwọn sójà yan, commander in chief, nínú àgbẹ̀pọ̀ jẹ́ kí Tinubu tètè gbé ìgbésẹ̀ kó sì sọ fún Wike pé kó fi ilẹ̀.